Ẹ̀mùké, ìwọ yàtọ̀ sírú wọn, àwọn oníranù ahun lásán tó bá dọ́dọ̀rù àwọn ò ní náwó wọn kàn máa nájú.
Ìwọ yàtọ̀ sírú wọn, Oníranù ahun lásán tán bá Lọ́dọ̀rú àwọn onínáwó.
Sírú wọn. Ahun lásán. Pínrín wọn ní náwó. Olólùfẹ́ mi ẹ̀sìn rògùnjọ́, ìwọ lọ́mọdé ní máa yọ ọkọ nílé. Kò sólè ní mọ̀ọ́sọ́ Àyìnlá ọkọ̀ dídán ní sẹ́yìn ẹ̀sìn rògùnjọ́.
Mo fẹ́ kókó kínní ilé mi lórí káwa máa kọrin àdìdùn fúnra wa.
Èyí wò lè.
Olólùfẹ́ mi dùdùkẹ́ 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 olólùfẹ́ mi dùdùkẹ́. Níbi tí mo ti ń sọ̀rọ̀ yìí lọ́wọ́, ọsibítù lèmi wà tọmọ yẹn nínú báràkì ní sóbí àtàwọn Boko Haram tí wọ́n kó.
Orí kan màálùú kan fáwọn méjèèjì, ìrẹsì kúlà kọ̀ọ̀kan o ṣe ń gbọ́ o, ìrẹsì kúlà kọ̀ọ̀kan fáwọn méjèèjì, ọ̀pá 10 ń aṣọ gíní èyí tó rẹwà, mọ́tì páàkì kọ̀ọ̀kan pẹ̀lú mínírà, wọ́n sanwó kí kéwújà 20,000 péré, àwọn méjèèjì tẹ́rìn yẹn di 40,000. Ọbẹ̀ tó máa bá rẹ̀ sí wá o ṣe ń gbọ́ o, ọbẹ̀ tó máa bá rẹ̀ sí wá tọ́kì ní kó jẹ́.
Ọba Àjọkẹ́ ayé, ọba àsàkí ọ̀run, ẹ dákun, gbogbo àti àánú Ọlọ́run ní a máa bẹ ní yòókù yìí. Ẹ dákun, mo fà ná Muhammad bẹ̀rẹ̀ wa. Ẹ bá ń fún Ọlọ́run lẹ́tọ̀ọ́ rẹ̀ pé Allahu Akbar. Ah, Ọlọ́run náà la gbé tóbi níwọ̀n bá díẹ̀ báyìí.
Allahu Akbar.
Ọ̀dà ẹja Yorùbá Anábìwá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọmọ inú ilé alágbè ẹ Yorùbá Anábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ní yọ̀ǹda bàbá wa ìmáàmù níjòkó, àwọn àfáà wa gbà, àfáà wa nídìí ìsìn tó ń darí ètò, àwọn ìmáàmù wa, ìmáàmù wa, àwọn àfáà wa. Ẹ dákun, wọn ní àpapọ̀ gbólóhùn yìí kájọ wípé Allahumma salli
Allahumma salli
ala sayyidina Muhammad
Sayyidina Muhammad
wa ala alihi wa asahabihi wa sallim. Ní àṣẹ ti àná Muhammad, láàrin ìṣẹ́jú níwọ̀n bá torí òjò lọ́bẹ̀ ẹ̀rọ yìí, ẹ jẹ́ ń jí sí àwọn àfáà wa níhìn. Shehu Dawud Alfanla Abdulmajid.
Allahu ayata.
Ìmáàmù wa nínú ìlú Gbẹ̀dẹ̀, àfáà wa nínú ọlá babalágége tòní, lọ́lá àwọn àgbàlagbà ní Mọ̀sígbá, lọ́lá àwọn àgbàlagbà ní Àgbàjì. Ìṣẹ́jú níwọ̀n bá wọn torí aṣáájú ẹ̀dá Muhammad, àtàyìn aláròyé ni àtẹ̀yìn tẹ́ ń rìn káàkiri. Ẹ fún Ọlọ́run lọ́wọ́ lára gbólóhùn náà torí Ọlọ́run káyọ̀ǹda ìṣẹ́jú 5 ní àyè ibi tá a bá jòkó. Alájọ aládìí ẹ̀ tán ṣe bí mo ti dé bí, Ọlọ́run ṣàlékún àánú rẹ̀ fún yín. Alájọ wa Muhammadu Jami Ọlọ́run Tóyìn Gbẹ̀dẹ̀ làwọn náà wọ́n ń bẹ níjòkó yìí, akínyìn, Ọlọ́run gbàdúrà. Àfa wa gáka ní a bá ti rí babalá gáka la rí, wọ́n ń bẹ lájò báyìí, wọ́n ti lọ rìn àjò, wọ́n tíráàbù, wọn lọ sí àjì kọ́lá, wọ́n ti lọ. Ọlọ́run ṣàṣe nírọ̀rùn fún wọn láti dé. Ọlọ́run kó gbà lẹ́sìn. Nígbà tó kò tí ń rọrùn tí ì lọ, Ọlọ́run dá wa náà lọ. Àwa náà ti ń wù wá láti lọ, Ọlọ́run sì lè wà wá náà. Ẹ dákun, ẹ sáámi kó hó. Ẹni ọba farabalẹ̀ níhìn kò ní ṣe wàhálà lálẹ́ kìámà tí ìwà àlìjánnà. Ẹni tí ara rẹ̀ bá balẹ̀ jù níjòkó yìí lónìí, bàbá wo àlìjánnà, ẹni wọn ò ní dààmú, torí dààmú tí ó ṣe lọ́hùn ó ti fi mọ́ra rẹ̀ ní àyè, ó ti gbà fọ́ lọ́hùn. Ìwọ́tọ̀ bá farabalẹ̀ tọ̀, àwọn òpó dààmú o, àmọ́ wọn náà mọ̀ pé ọ̀dà kéèyàn máa nítorí bẹ́ẹ̀. A'udhu billahi minash shaitani rajim.
Àtàláròyé àtàlárìnká, ẹ dákun, ẹ jẹ́ á farabalẹ̀ torí Ọlọ́run.
Bismillahir Rahmanir rahim.
Níjòkó yìí ó lè bá a farabalẹ̀ nítorí Ọlọ́run, ẹ̀ sì pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Falyansuri al-insanu mimma khuliqa.
Máa ronú bọ́lọ́run ti dá ọ àti ibi tó ti dá ọ.
Khuliqa min ma'in dafiq.
Torí látara wàhálà lọ́lọ́run ti dá gbogbo wa.
Yakhruju min bayni sulbi wat taraibi.
Àwọn tí wọ́n bí wa, wàhálà wọn ṣe kún ó tó rí wa bí.
Innahu ala raji'i laqadir.
Ẹ̀rí bá a ti lè wù ká pẹ́ láyé tó ibi wọ́n lọ ọ̀hún, àwa náà lọ bẹ́jọ́ kan.
Yawma tubila sarahir.
Bá a bá dọ̀hún, àṣírí kálukú ó tún jọ náà.
Fama lahu min quwwatin wala nasir.
Kọ́ ọ bá lówó kọ́ ọ gba lọ́ọ̀yà láyé, o ò lè gba lọ́ọ̀yà lálìkì àmọ̀ bẹ́ẹ̀.
Wasamai zati raj'i.
Torí gbogbo ẹni ọ̀gá láyé yóò wálẹ̀ fọlọ́run lálìkì àmọ̀ ni.
Wala ardi zati sadin.
Ẹni àfojúré náà yóò já mọ́ wájú Ọlọ́run jọ náà.
Innahu laqawlun faslun.
Ọ̀rọ̀ Ọlọ́run leléyìí.
Wa ma huwa bil hazl.
Ọlọ́run ọmọ bẹ́rẹ̀ débẹ̀.
Innahum yakiduna kaida.
Torí kálukú wa náà lárò pọ́gbọ́n gbé kú àfẹ́ kú.
Wa akidu kaida.
Ọlọ́run sì ń wò wá pàǹtara wa ni.
Famahilil kafirina amhilhum ruwaida.
Gbogbo ọgbọ́n tẹ̀dá bá máa dá yóò bọ́ lọ́hùn bẹ̀ ńjọ́ kan.
Sadaqa Allahu maulana al-azim.
Àwọn èèyàn gbé Ọlọ́run tóbi dáadáa ń jòkó yìí.
Ya Rabbana anta rahimu.
Ọlọ́run lọ́ba tí kẹ́ni.
Irhami ala Balikis. Min qabli yawmi lihisabi.
Bá wa dà wọ́n pọ̀ máwọn ẹni rè.
Alálàkẹ́ ya.
Ọlọ́run bá wa forí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n.
Àdèlí ní àfi jannati lè wúlíyà.
Sàlìjánà níbùjókòó màmá yìí.
Min qabli yawmi lihisabi.
Àwọn èèyàn ò lè sáámi fún màmá yìí.
Kàsákà mi ní àbùnáhà.
Nínú àwọn ọmọ màmá tí wọ́n ti lọ.
Kàsákà mi.
Wọ́n ti lọ ti pé Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àjàrúkà yá yá ìlàyé.
Àwọn náà ṣe dáadáa láyé wọn tó lọ.
Àjíkẹ́ kúnkún àjàmáríyá.
Ọlọ́run pa gbogbo wọn pọ̀ kẹ́ ẹ̀.
Àjíhun olórí láyé.
Ọlọ́run kọ́ kí àwọn náà.
Sàlámàtù wa yíyá ìgboro.
Àwọn náà ṣe dáadáa wọn tó lọ.
Wàsáájú ha Muhammadu Muha. Àrẹ̀mú ya ìláyé.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo òkú ẹnì kọ̀ọ̀kan wa.
Tọ̀wílì àyàtà àjíhun.
Ọlọ́run bá jẹ́mi wọn gùn.
Tọ̀wílì àyàtà àjíhun.
Ìyá wa àjíhun Ọlọ́run jẹ́mi wọn gùn.
Sàlámàtù lórí ya ìláyé.
Iná àlá sáá mímọ́ yìí o.
Mìíní àbínà ha ìyá ìgboro.
Nínú àwọn ọmọ màmá náà ni.
Wà ọ̀kan láwọn àjíṣù lẹ́yìn náà o.
Ọlọ́run bá wa gbàdúrà wọn.
Tọ̀wílì àyàtà àjà o.
Ọlọ́run jẹ́mi tiwọn náà gùn o.
Alábí Muhammad Sahibu.
Nínú àwọn ọmọ màmá náà nù.
Ọlọ́run tó yìn mí yá ìláyé.
Àbí Ọlọ́run fáwọn náà.
Tọ̀wílì àyàtà dùnà.
Ọlọ́run jẹ́mi tiwọn náà gùn o.
Ọlọ́run tó yìn ẹ̀sà mi.
Àmín.
Alùpùpù ń bẹ̀rù kú o. Mo wọlé ayé látòkè délẹ̀. Èmi ọ̀rẹ́ nìkan tí ó láyé gbó. Ṣé wọn tó lè ṣe kó tó fàyè lẹ̀ o. Ká lè tó ẹ̀ máwọn èèyàn rí. Aláròyé ẹjẹ́ àṣẹ jẹ́jẹ́. Kárántí ọjọ́ tá a gbọ́rún lọ. Kálukú ó pàdé ntọ́ bá ṣe níbẹ̀. Ìdí èyí kájọ hùwà rè. Ìyá aláàánú lájà Balikisi. Àlàkẹ́ ìyá àgbà èèyàn rẹ̀ ni. Nílé alágbè kẹ́wọ̀n gẹ̀ gbàbọ́ wọn. Dákun fi wọn sáàlì jánà. Báwa tó wọn máa wọn èèyàn rẹ̀.
Àmín.
Fàràmì alájàbá lè kí sí.
Ọlọ́run bá wa kẹ́ màmá.
Àlàkẹ́ yá ìláhí.
Ọlọ́run bá wa foríjì wọn.
Fàràmì ajábà lè kí sùn.
Ọlọ́run kẹ́yà wa ìyá dáadáa.
Ìnàmọ́ dúníyà tọ́ àmú.
Ṣé báyé tá à ń bẹ̀ ń bẹ̀ yìí ká wá jẹ ni?
Aláròye wá ṣàràbùn wà mọ̀nàmú.
Ká wá mu ká sì wá sùn.
Wáyé sáà máa fàtàhásà.
Gbogbo ń tá a kà á lẹ̀ nígbàdùn yìí.
Fàlà dúníyà sàlámù.
Bẹ́ẹ̀dá bá ti kú, ó parí náà nù ni.
Àyíwálí ìsànù mọ́lá.
Ọ̀dà ìwọ tó ń bẹ láyé o sì jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Sọ́búrà.
Ṣe sùúrù.
Jẹ́jẹ́.
Ṣe jẹ́jẹ́.
Sírí àlá dùnìyà bí jẹ́jẹ́.
Báwọn kan ti lò ó lánàá, ìwọ náà lò ó bẹ́ẹ̀.
Látẹ̀kùn mọ̀gìrúra gírígírí.
Ntọ́ jẹ́ lónìí mọ̀jọ́ ọ̀tọ̀ jẹ.
Balítẹ̀kùn Àlàkẹ́ mọ̀fìlà.
Kọ́sì àwọn ìyá dáadáa yìí, àwọn náà lò ó bẹ́ẹ̀ lánàá.
Àyíwálí mùjíbù fàkàrà.
Ìwọ tó ń ṣe fáàrí nítorí ayé ò sí rọra.
Bímọ kọ́ sírí libuyuti.
Ọ̀dà kí lọ́lọ́run ṣe fún ọ tí ò ṣe fẹ́ nìkan rí?
Ìnàmọ́ dùnìyà màhálù.
Ayé tó wà mọ́yà yìí, ààyè kan ní.
Líkìyàmì wà kùnùtù.
Àwọn kan náà lò lánàá, wọn ò sí ń bẹ̀ mọ́ lónìí.
Àfàràmì àjàbá lìkìsùn.
Ọlọ́run bá wa kẹ́ màmá.
Àlàkẹ́ aláhùn màmí.
Àsámi látẹ̀ka o.
Fàjíà nílé fèrèdáhùn sàmọ́ síwá.
Ọlọ́run ṣàlìjẹ́nà níbùjókòó màmá.
Ìyá àgbà aládìyẹ aláhùn màmí.
Àmín.
Sẹ́ẹ̀rí ilé ayé ó kún fún wàhálà. Gbogbo ń tẹ́dà bá ṣe, bẹ́ẹ̀dà rí ṣe yóò ṣe wàhálà láyé. Bá sì tún rí ó tún jẹ́ wàhálà. Fàyè sí lọ́hùn kò lè dọ́rùn sí mi. Torí ọfà ikú kò sẹ́dá tí kò ní bá. Bí kú bá ti ta síbi tí ń lọ dandan ni. Kò ní ìtàsé níbi tá sára ìlú. Bàtà fà sí àfikọ́ lọ jíṣẹ́. Sẹ́rí gbògìnìyà nígbà tí ń bẹ láyé. Torí lọ́jọ́ dààmú nítorí tẹ̀yìn ọmọ ẹ̀yìn ọmọ ọmọ. Àmọ́ ní ọjọ́ tí kú ti máa làkẹ́ kú o. Kò sẹ́nìkan tí ó dàbí ìyá wa. Torí ìṣèyá kéé dàbí ìyá ọmọ. Á ṣe bàbá kò dàbí ààrẹ mú láéláé. Níjọ́ tó bá dàrú ìyálẹ́ lọ ké pè. Bọ́bá yín gẹ̀ ìyá yín ní ọmọ sáré kan. Ọ̀dọ̀ wọn ẹ̀yin ọmọ ajábìlìkì. Ẹ má gbàgbé Àlàkẹ́ èèyàn rẹ ní. Ẹ má rántí ìyá àgbà wúlò púpọ̀. Àlàkẹ́ ọmọ ẹnìkan lọ́tà tó fi síra. Ẹ pera yín o bẹ́gbọ́n bá ṣàbúrò. Ẹ pera yín gbogbo ẹ̀yin ẹ̀yin ọmọ. Ẹ ṣọ̀kan àtẹ̀yìn ọmọ ọmọ. Ẹ má gbàgbé ìyá yín èèyàn rẹ ní. Ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ má gbé sùn láàyè. Lẹ́yìn Àlàkẹ́ ẹ̀yin náà ó jèrè ọmọ. Bẹ́yàn bá mọ ohun tójú òkú kan nínú sàárè á bẹ̀rù Ọlọ́run. Ṣé ti funfun ní orúkọ níbẹ̀? Ìròyìn sàárè ò ṣe wí tán. Àmọ́ kí n wí díẹ̀ fẹ́ni tí ó gbọ́ tí ó gbà. Ọ̀run nílé ayé yìí ń bọ̀ wá tán. Mo ń bọ̀ wá ẹjẹ́ ń dé Takure. Mo fẹ́ wo màmá àgbà Àlàkẹ́ màmá wa. Lọ́jọ́ tán lọ́lé ló ti tán jẹ̀mọ́ Àlàkẹ́. Rọ̀jò ìkẹ́ sínú kábàárì wọn. Àtàwọn ọkọ wọn. Àtàwọn tó ti kú nínú àwọn ọmọ. Yẹ́sàlùnà kàyà ọmọ tàhálàm.
Yasalunaka yawma tafakar iná yawma ìsìn àní nàhìmí o. Yasalunaka yawma ta'alam. Ọmọ Ádámà ó sì fura. Ọmọ Ádámà ẹ̀ sì rọra. Tọ̀wọ̀ yẹn ní pẹ̀dẹ̀ kísà. Ipò ayé ta dìmú á padà jùlẹ̀. Ṣebẹ́ nìkan ló dìde tí wọ́n fi jòkó ń bẹ̀ o. Èèyàn kan lọ́lọ́ọ̀lé tí wọ́n fi dì mọ́mù. Èèyàn kan lọ́lọ́ọ̀lé tí wọ́n fi dàlífà. Ó lè pẹ́, ó lè yá, ó padà kúrò. Ọmọ Ádámà ó sì rọra. A ní ọ̀rẹ́ tí ìwẹ̀ kẹ́yìn táwẹ̀ fún ẹ níjọ́ tó o bá kú. Àtàsọ funfun tí wọ́n gbé ọ sí pósí tó di lẹ́lẹ̀. Tí wọ́n tó sáfù lẹ́yìn rẹ láì ní sìkámọ̀. Wọ́n gbé ọ séjìká tó di sàárè. Gbogbo ipòkípò tó lè ní lọ́jọ́ òun kò wúlò. Gbogbo ayé yòówù tó dì mú lọ́jọ́ òun kò wúlò. Láfi rán létí ogun mọ́tò tó bá wù ẹ́ ogun pósí. Máa gun iye ọkọ̀ tó bá wù ẹ́ tó bá lọ́yẹ́. Torí ooru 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 ń dúró dè ẹ́ nínú sàárè. Láfi ń pé tájà sùlì kò borí kan. Ẹ̀ ṣe tún sáré ṣe kẹ́tó ọbẹ̀ lọ́sùn. Dákun tún bí tó kù ṣe ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè o. Ọmọ Ádámà ó sì fúnra. Ọba yàrá náà ṣe kẹ́ fún wọn. Ọba mi aláàánú kí alákẹ́ fún wọn. Ìyá dùnú aláàánú fi wọ́n ṣàlìjánà. Ọba mi ti ń ṣàánú bá wa ṣàánú ẹ̀. Àti baálé wọn alájèjì mọ́. Àrẹ̀mú fi wọ́n sílé kẹ́ nínú àlìjánà. Àtàwọn ọmọ tí wọ́n ti kú fi wọ́n ṣàlìjánà o. Bàmí aláàánú ṣàánú fún wọn. Ọmọ Ádámà ó sì fún. Sẹ́ẹ̀rí àyèsí ni wá àwa ẹ̀dá ká tó dáyé. Àìsí náà látún padà jẹ́ bọ́jọ́ bá pé. Bẹ́ẹ̀mi rẹ̀ bá ń bẹ lára rẹ̀ ọ̀sáyé jẹ́jẹ́ o níwọ̀nba. Rántí ọjọ́ kan tí ikú ọkàn ẹ̀ kò ní sí mọ́. Sàárè sàárè sáà ní ilé ìgbé ìgbẹ̀yìn wa. Torí wípé nínú sàárè ibẹ̀ náà láti kọ́kọ́ pàdé ẹ̀san wa. Sàárè ilé ìkẹ́ ní Fàlàkẹ́ ẹ̀sán mi. Torí pé inú sàárè ìyà pọ̀ ní ibẹ̀ fáwọn tí ń bẹ bí jẹ́. Ìbá wa ṣe kọ́bùnrún àbí bó ṣe ládùn ni wọ́n bá gbẹ́. Fẹ́ni tí ó sùn ní ibẹ̀ yóò mọ̀ pé ìnira ni. Sàárè ìhà ń dùn mí, ẹ̀gbẹ́ ń dùn mí, kò sí mọ́ o. Ibi a bá fi lélẹ̀ ọ̀dọ̀jọ́ ìdájọ́. Ọ̀sẹ̀ ni wọ́n fi ní àṣà àdúrà fún màmá wa. Ìyá wa Bìlíkísù Àlàkẹ́, baálé wa rẹ̀ mú fi wọ́n sálì jẹ́nà onídẹ̀ra ẹ̀sà mìíràn. Nàìmú kàfi dùnìyà, nàìmú mu'adadun, wà áìṣù kàfìyà, áìṣù mọ́ sáyùfà nádùn. Ìgbádùn rẹ láyé, má gbàgbé wọ́n ń sòǹkà rẹ̀ fún ẹ. Kódà ìsẹ̀mí rẹ̀ níbẹ̀ ń má gbàgbé.
Ń bọ̀ wá lópin. Dàkálítà ilà dùnìyà bígẹ́rì ìrádàtì. Lọ́jọ́ tá a wáyé, ọjọ́ kan ní tá a lè mọ̀mọ́. Bẹ́ẹ̀ sàtẹ̀rí Olùwà ní ha. Ìdámọ́lẹ̀ sàtẹ̀kì sọ́dún ọjọ́ tá a sì kúrò. Má gbàgbé ìbọ̀ wá dópin. Nàjíwò ànámúdí ìwà ìdáhùn bá dà wá ìdí. Ọ̀kọ̀ọ̀kan ládáyé lọ́kọ̀ọ̀kan láfààyè lẹ̀ lọ. Wà máa ń kọ́ dímọ̀dọ́ fìlàhàrdì. Kọ́dí fàtà yóò sádùn ẹni bá ti kúrò. Ọparí okùn tó bá ṣe. Wà máa ń kọ́ la iná lìmọ́tà lọ́àgbà. Máa ń kọ́ la iná lìmọ́tà gáyàtú àmúrinná. Ẹni bá sọ pé bá a bá ti kú tán àní gbẹ̀san. Pàṣákà ní ìdùn, àwòbálì dùn mọ̀kọ́ yádùn, ẹjẹ́ ń fún wọn léèsì. Bá a bá ti kú tán àgbẹ̀san ṣẹ́wà. Fàkúlì iná bá dàlmọ́tì dàárẹ̀ yìí fi ìmọ̀ ilé méjì ní bẹ́ẹ̀. Bẹ́ẹ̀dá bá ti kú dandan yóò wọ̀ kan. Àsábù mùkìmù àwọnàhìmù mùsàrímọ́dún. Àlìjánà ń bẹ ní ibẹ̀ ó lè jẹ lé iná fẹ́ni tí ọba kírun. Ọlọ́run kálàkẹ́ Bàlíkísù. Dákun yá rọ bí gẹ mọ̀mọ́.
Àmín.
Dákun fi wọ́n sẹ́lì jọ̀nà onídẹ̀ra. Dákun kẹ́ wọn lọ́rùn.
Àmín.
Allahu yarhamuha.
Ọlọ́run bá wa kẹ́ màmá.
Allahu yukrimuha.
Ọlọ́run ṣe yá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Allahu yab'athuha fi ahsani suwari.
Ṣé wọ́n dìde pẹ̀lú fọ́tò tó dáa?
Torí míníyà khalaqnakum.
Nínú ilẹ̀ lọ́lọ́run ti dá gbogbo wa.
Wa fiha nu'idukum.
Bá a fẹ́ bá a kọ̀ á padà síbẹ̀ ńjọ́ kan.
Wa minha sanukhrijukum khatiman bila nasabi.
Á dìde ṣèṣirò ṣẹ́ nínú ilẹ̀ yìí náà ni.
Alimautu babu. Wa kullu nnasi jalisuhu.
Ikú ilé kan ni kálukú ní ó jókòó ńbẹ̀.
Alimautu baitu wa kullu nnasi naimuhu.
Kálukú náà ní ọ̀wọ́ bẹ̀sùn ńjọ́ kan.
Alimautu daru wa kullu nnasi sakinuhu.
Gbogbo wa náà lágbélé náà ńjọ́ kan.
In jana li ajalun la anihu min nasirin.
Lásìkò rẹ bá tó, ta ni ó sọ fún ọkọ ọmọ lọ?
Ya laita siri yaba dalimauti madaru.
Wọ́n náà palẹ̀ mọ́ tí wọ́n fi dárò rẹ bí ìyá yìí.
Usina lè fòkìdánìyà.
A fẹ́ kí màmá ó kú láàrin wa.
Ajabalikisu ìyàwó alákẹ́.
Bí ìyá ti dàgbà tó, a fẹ́ wọ́n lọ.
Ìyá àgbà aládìẹ ya Rabbana. Àlàkẹ́ Fèrèdáùsì jannatuha.
Sàlìjánà ní ibùjókòó màmá.
Kàsákà wa sáójú wa.
Baálé wọn tí wọ́n ti lọ.
Muhammad Jumu'a bàbá rẹ̀ mú.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn papọ̀.
Nílé alágbè àbànà Fèrèdáùsì dárúkùn.
Ọlọ́run sàlìjánà táwọn lọ́rẹ.
Fèrèdáùsì dárúhùnmù.
Sàlìjánà nílé wọn Ọlọ́run.
Wàrúkàyà kàkẹ́.
Ìyá wa Àkànkẹ́.
Ilé àtọ́tì màmá wa kankan.
Ọlọ́run bá wa kẹ́ àwọn náà.
Ajá Maria màná Àjíkẹ́. Fèrèdáùsì jannatuhum.
Wọ́n pa gbogbo wọn kọ̀kẹ́ Ọlọ́run.
Sàlámù gbogbo ìjòkó. Nílé alágbè níta kúrè tàǹbẹ́ ní ìjókòó. Àtẹ̀yìn tọ̀lọ́hún fún lóye. Ẹjẹ́ àjọ papọ̀ wòye sáyé ayé tá a wà yìí àdánwò ni, wàhálà ni, àgbákò ni, àdánù ni. Bèèyàn rí dùnnú ní dàbí. Tínú rẹ̀ dùn tó múra ijó. Ẹjẹ́ rán létí pé ó lè ṣeéṣe lẹ́yìn ìdùnnú. Ìjòtòjò ìdùnnú lè tún di ronú. Láfi ní wáyéwáyé tá a wà níwọ̀nba. Gbogbo ṣe bí ṣe ká sọ tẹ̀. Nínú ẹbí rétí ikú rétí ọ̀run rétí ẹ̀san. Torí pò yóò wù tẹ́ ẹ̀dá dì mú. Lọ́jọ́ tí kú bá ti dé ló ti pin. Sẹ́ẹ̀rí kò kú mọ́ ọjọ́ ní ìpín.
Gbogbo ọ̀yẹ̀kú ó padà kú. Àṣetàlábì bàbá lọ tán. Bí wọ́n ṣe dàgbà tó Àlàkẹ́, ìyá àgbà aládìyẹ di tànú. Ẹ dúró ná, mo fẹ́ rí màmá. Màmá àgbà ìyá Àlàkẹ́ nílé alágbèjẹ́ ń wo màmá Àlàkẹ́ lọ́jọ́ tán lọ́lé ló ti pin. Àjàbàlì kí sùn náà di tanú. Àdúnyà fàníyà tún. Bó tilẹ̀ wù káyé dùn tó, àfi ká sì máa palẹ̀ mọ́ kó tó dìgbà tí ikú ọkàn wa, torí àgbàgbé ọjọ́ àti sùn ni. Lóníkálukú fi ń lo ayé bó ti rí. Bẹ́ẹ̀ ọba tó lẹ̀mí ọ̀ padà gbà máa rántí pé gbogbo ibi tí ń dùn yóò padà kan básìkò ẹ̀dá bá ti dé. Màláìka ikú ni ó wọlé, yóò kanlẹ̀kùn ánílámọ́yìn ọmọlámọ́yìn ajábalì kí ìsùn ọ̀ọ́yà dìde. Ìyá aládìyẹ ọ̀ọ́yà dìde Àlàkẹ́, àsìkò ti tó ká lọ́rùn. Ọ̀dà agbéra nílẹ̀ kò gbẹ́rù rẹ̀ o. Èyí tó lò láyè ti tán, ká lọ sí yàrá òní àkàn. Àlàkẹ́ níbi tó sùn dọ́jọ́ ẹ̀san. Ìyá kan tó kù fi sùn yẹn. Màmá rẹ̀ nínú kòtò tí a gbé wọn sí. Bí ẹ̀gbẹ́ wọn bá ń dùn wọ́n ta ló lè sọ. Bẹ́ẹ̀ kò sì ṣeéṣe ká tún wọn sí. Ká yí wọn padà kò sì ṣeéṣe ká tún wọn sí. Bókú bá ti gbé ara mi, aṣọ funfun. Tá a wé wọn lórí lẹ́nu, tá a gbé wọn dìlọ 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 dìlọ. Tọ́dẹ̀ ń kulé, tọ́dà àbẹ́gbé, tọ́ba dìtẹ́. Àwọn kòkòrò ni wọ́n papọ̀ jẹ́. Gbogbo àwọ̀ tí ń gùn wá ká fúra. Àṣì aṣọ táwọn Ọ̀yọ́ padà gbó. Aṣọ làwọ̀ fọ́mọ ẹ̀dá. Ìtàn láàdì bàbá lọ tán. Ìyá àgbà aládìyẹ. Àlàkẹ́ Ajábalì kí sùn náà di tànú. Inú ilé alágbè. Ìyá yín náà tún di tànú. Wọ́n palẹ̀kùn dé pé màmá yín ti kú. Wọ́n ká ẹ nílẹ̀ nínú ilé Àlàkẹ́. Gbogbo tí màmá lò wọ́n palẹ̀ mọ́. Wọ́n á rí pé ìyá yín Àlàkẹ́ màmá yín ti lọ. Ẹ̀yin náà dọ̀mọ òrukàn nù. Ọba tó ní kẹ́kọ̀ọ́ gẹ̀ wọn, àlìjẹ́nà nílé Àlàkẹ́. Ya Rabbi ya Rabbana Fìrídáùsì ní ilé wọn. Ìgbà tá sára ìlú dé tó kúnlẹ̀ sọ́dọ̀ màmá, tó fọwọ́ tọ́ màmá wa Àlàkẹ́, ó ní àsìkò ti tó ká lọ́rùn. Àlàkẹ́ ìyá ń dáhùn pé àsàrà ìlú ojú ń ro mí, dákun jẹ́ ń dúró sí àwọn ọmọ díẹ̀ sí àtàwọn ọmọ ọmọ, ẹrù yìí pọ̀ tá a ló lè gbé. Gbígbà wo lọ́jọ́ òun tún lè wá tí mo tún lè pàdé àjíwú nílé olórí ọmọ mi. Dàkúndábọ̀ mójú tẹ́yìn mi, àjíwú mi ò dìgbà kan, ìwọ ló kù mójú tẹ́yìn mi. Ọ̀kan làwọn ọmọ mi Àjàó Sùlẹ́ìmánà mi ò dìgbà kan, ó sùn sọ̀rọ̀ ní ẹ múra yín. Sẹ́ẹ̀rí gbogbo ohun tí ìyá yín ò rí ṣe tán Àjàó. Ọ̀kan làwọn ẹ̀ mójú tẹ́yìn mi. Ṣàyíbù mi Alábí. Ọlọ́run tó yìn ọmọ mi Alábí. Dákúndábọ̀ mójú tẹ́yìn mi. Àbí kẹ́yìn mójú tẹ́yìn mi Àlàkẹ́ síbẹ̀ ti pàdé. Baálé rẹ̀ bàbá rẹ̀ mú. Aláàjì Jímọ̀ ṣe ti pàdé lálìjánà ní nílé wọn. Àkànkẹ́ rẹ̀ ṣe ti pàdé. Àpótí wà nílé ìdẹ̀ra Rúkàyà tún ṣe ti pàdé. Ọmọ rẹ̀ ń ṣèyá rẹ̀ ní máa wọlé máa ra bá lálìjánà ní nílé wọn.
Mariama mi Àjíkẹ́ o. Gbogbo wọn wà nílé ìdẹ̀ra. Ọba tó ní kẹ́ẹ̀kọ́ gẹ̀ wọ́n Àjíkẹ́ púpọ̀ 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 àlìjẹ́nà ní nílé wọn. Sẹ́ẹ̀rí kùrìsì kó dòdò kẹ́. Kó dòdò àánú bàjíkẹ́. Mariama ya Rabbana àlìjẹ́nà ní nílé wọn. Ọ̀rọ̀ rí ká mú wá sí i. Báwa tà ń lọ ayé ká ronú pé gbogbo ohun tó wù wá la lè jẹ́, òkú ní ọgbẹ̀yìn orúkọ wa. Kárántí pé gbogbo lálá tó lókè ọwà lẹ̀ ni. Kí ni kàràhún? Kí ni fàárí? Gbogbo ohun tí ń gùn ẹ̀ fẹ́ tán. Máa rántí pé ìwọ tí ń gùn náà padà lọ. Sẹ́ẹ̀rí ìjókòó sàrà àfẹnìkan tá a fi ń parí ọ̀fọ̀ fún tẹni tí ń bọ̀ wá òye nìkan, bẹ́ẹ̀ dandan dandan yóò sì tún kẹ́nìkan. Ṣé bá ti jòkó rí pẹ̀lú Àkànkẹ́ tájọ ṣe bí ipò rí nílé ayé kó tó di pé ikú dé, ikú lọ́yà wá Àkànkẹ́ àtàjíkẹ́. Síbẹ̀ ti pàdé Àlàkẹ́ ààrẹ lálìjọ́ náà ní nílé wọn. Ẹ mọ̀ kú àsẹ̀yìndé màmá. Ajíyá Fátímà ìyàwó àgbẹ̀kẹ́ ìyá ọjà gbọ́rọ̀ gbogbo ìlà kí àwọn ọmọ àjàrú kàyà Àkànkẹ́ àtòtí Babátúndé gbogbo ìlà kí lọ́jà gbọ́rọ̀ èèyàn máa kankan ọba tó nìkẹ́ ẹ̀kọ́ gẹ̀yà àlìjọ́nà ní ilé wọn. Àjàtà ìbá òde àtọ́tí gbogbo ìlà kí rẹ́lì yàtún ní èjìdé èèyàn ọmọ ọmọ ẹ̀ mà kú àsẹ́yìndé Àlàkẹ́ Mọ́sá mi Àlàbí àtọ́tí ọmọ màlákẹ́ Aláàjì Jamiu ní Àdìsá àtòtí aládìí Àdìsá gbogbo ní ẹkú lédè wọn. Àdìjá mi ní Àdìsá àtòtí mi gbogbo ìlà kí yára bí ọba náà ẹ̀yin ọmọ Àkànkẹ́ àlìjọ́nà ní ilé wọn. Àlàkẹ́ bọba ń gbóhùn mi. Àwọn ọmọ ọmọ rẹ ni wọ́n ń dàrú rẹ. Ajíjà mi mi Àdìsá aládìí àtò tí gbogbo wọn ń ṣe lédè lẹ́yìn rẹ. Àtò tí gbogbo wọn ń dàrú rẹ ní mọ́tàlá yọmọ ọmọ rẹ àgbẹ̀. Àtò tí ń ṣe lédè lẹ́yìn rẹ. Kò rí sí okó dòjò kẹ. Kó dojo àánú fún mọ́mọ́. Ya Rabbi ya Rabbana àlìjọ́nà ní ilé wọn. Àwọn máa jí kẹ́ńsì lédè lẹ́yìn rẹ̀. Àwọn ọmọ Màríàmà gbogbo wọn ń dàrú rẹ̀. Ájíwá Bùnmi Àtàndá gbogbo wọn ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Gbogbo wọn ní àlìjọ́nà ní ilé rẹ̀. Fàtáyé mi Àrẹ̀mú. Àwọn ọmọ ọmọ rẹ̀ ni wọ́n ń dàrú rẹ̀. Ibrahim mi ìyàndá púpọ̀ gbogbo wọn ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Abdulkadiri mi Àdìo. Àwọn ọmọ ọmọ rẹ̀ ni wọ́n ń dàrú rẹ̀. Àwọn ọmọ Mariam mi Àjíkẹ́ ní pòpò. Gbogbo wọn ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Ọba tó Nìkẹ́ kọ́gẹ̀ wọn. Àlìjánnà nílé Àkànkẹ́ àbíyá ọba náà. Fèrèdáhùn sì ní ilé wọn. Ràṣídàtù ní Ayọ̀ká. Nílé Jímbà ni wọ́n ń dàrú rẹ̀. Àwọn ọmọ ọmọ rẹ̀ ni wọ́n ń dàrú rẹ̀. Jàrá bàtú wọ́n ń dàrú rẹ̀. Àbíkẹ́ olórí ní ń dàrú rẹ̀. Àti Abdulrafin ní Àyìnlá. Olórí gbogbo wọn ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Màmúdù ní Àtàndá. Àdìsá ní Àjọkẹ́. Gbogbo wọn ní àlìjánnà ní ilé rẹ̀. Àkànkẹ́ Àkànkẹ́ Àlàkẹ́ àlìjọ́nà ní ilé rẹ̀ kọ́dà lẹ́tífù mi àrẹ̀mú. Alágbè gbogbo wọn ń dàrú rẹ̀. Ajíbọ́lá ni wọ́n ń dàrú rẹ̀ Àbákẹ́. Àwọn ọmọ máa ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Musa Kàlámù mi Àlàó. Alágbè wọn ń dàrú rẹ̀. Isiaka mi Ìṣọ̀lá. Gbogbo wọn ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Fàlí látùmí Àkànkẹ́ o. Gbogbo wọn ń dàrú màmá mi Àlàkẹ́. Olókọ̀ ya Bàlíkísù mi Àlàkẹ́. Alágbè ni wọ́n ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Àmì nátùmí Àlàkẹ́. Sádùdì ni wọ́n ń dàrú rẹ̀. Sáúdàtù mi Èjìdé. Gbogbo wọn ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Màsìhún Màsìhún ni wọ́n ń dàrú rẹ̀. Àkàndé mi ni wọ́n ń dàrú rẹ̀. Mú ibàtú ní Àṣàbí. Rùkáyàtù ní inú wọn. Gbogbo wọn ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ká mú wá sí i. Báwa tà lọ ayé ká ronú pé gbogbo ohun tó wù wá la lè jẹ́. Òkú ní ọgbẹ̀yìn orúkọ wa. Àsọtẹ́lẹ̀ rẹ̀ Àlàkẹ́. Nígbà tí ń bẹ láàyè màmá wa Àlàkẹ́. Gbogbo yín ẹ fúnra yín ṣọ̀kan. Gbogbo yín ẹ fúnra yín ṣọ̀kan ẹ̀yin ọmọ ọmọ. Àlàkẹ́ ẹ dákun ẹ dábẹ̀ mójú tẹ́yìn ìyá. Gbogbo yín ẹ pawọ́ pọ̀ kẹrẹ́ yín ṣe. Torí bọ́mọ bá ṣẹ̀wọ̀n wò tìyá. Wọ́n ní ẹ wò tìyá wọn ẹ má bí wọn. Ẹ wo tìyá yá wọn ẹ má bí wọn. Ta ni wọ́n wò bẹ́ẹ̀ bá ṣẹ̀ mọ́ ìyá ìyá yín? Ìyá yín, bàbá ìyá yín gbogbo wọn ti lọ. Jìmọ̀ rẹ̀ mú àlìjánà ní ilé wọn. Kòrísíyù ní ilé wọn. Gbogbo wọn wà ní ilé rẹ̀. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn o.
Àmín.
Bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Bá wa kẹ́ gbogbo wọn o.
Àmín.
Bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Ọba tí ń ṣe kẹ́ ṣe gẹ̀ bá wa kẹ́ màmá rẹ̀.
Àmín.
Sẹ́ẹ̀rí báwa ṣe ń ṣe láyé
Allah.
làwọn òkú ń ṣe lọ́run.
Allah.
Báwa bá ń fàdúrà sí wọn, wọn mọ ní gbàgbé wa.
Allah.
Ọ̀dọ̀ ẹ̀yin ọmọ
Allah.
ẹ̀tẹ́yìn màmá ṣe ọmọ.
Allah.
Bàbá Àlàkẹ́ mọ́.
Allah.
Ṣùgbọ́n yẹ ká mẹ́tọ́ wa.
Allah.
Ọba tí ń ṣe kẹ́ ṣe gẹ̀ bá wa kẹ́ màmá rẹ̀.
Àmín.
Ẹ dákun ẹ ṣe àmínà.
Àmín.
Ah, ẹ sáàmì dáadáa. Láàrin bí 20 ìṣẹ́jú, ìṣẹ́jú 15 ni mo fi dárò ẹ̀mí wọn. Arántí àwọn tá bá a ti wí hun kò ní ó rí bẹ́ẹ̀, àmọ́ àfi akọ̀ yóò padà rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ń bẹ láyé tá a pè ló kú kò kí ó kú, àmọ́ àfi ọkọ̀ yóò padà kú náà ni. Lọ́jọ́ ń dá níwákà pé kò sí bá a ti pẹ́ tó láyé ní tí wọ́n padà yí fún ọ náà ni pé lánàá lòun náà lọlé. Gbogbo àti máa wá ní wálé yóò yẹ bá ti kú mẹ́ wọn ní délé yín mọ́ o. Gbàǹdígà ọ̀rẹ́ mi ni bàbá ìlà wájọ́ ká a èmi rè gbọ́ra wáyé orí bẹ́ẹ̀ ti ń tara wọn. Níjọ́ tí wọ́n bá kọ́kọ́ rẹ èèyàn, ẹni tí kọ́ sá fún èèyàn láyé èèyàn ni, ẹni tí ó kọ́ sáájú èèyàn láyé èèyàn ni. Báàrẹ̀ òun bá kọ̀ tí ó lọ, àwọn èèyàn máa dínkù bó ti hàn lára Ànábì Àyúbánu. Báàrẹ̀ òun bá ti jujọ́ kan lọ, àwọn oníjọ́ kan bẹ, oníwákàtí kan bẹ, èrí ìwé ìfilẹ̀ látàárọ̀ náà, àmọ́ bí eré ọ̀hún. Bọ́bá àdìjọ́ kejì, ẹni wíwá àwọn ò ní débẹ̀ wọn. Tọ́ba ti dọ̀sẹ̀ kan, wọ́n pe à láti jẹ ìjọ ẹ wo, èmi ò sinmi lónìí. Ẹsẹ̀ yìí ò tiẹ̀ di ń gbádùn. À títí wọn wá jìnnà sí jàǹdà ni. Bẹ́ẹ̀ bá ti bọ́lẹ̀ tán lókè òyì, ẹ wá rìn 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 rìn. Ọlọ́sẹ̀ kan, wọ́n mìrìn sẹ́yìn. Bọ́bá yá, yọ ká àwọn olóṣù kan, bá rẹ̀ wọn bá lọ. Bọ́bá ti lẹ́yìn oṣù kan, ó kà wọn gbọ̀ngbọ̀ngbọ̀n bí ọmọ bí ìyá. Allahu Akbar. Ẹni ń kú láàrin wa díẹ̀díẹ̀ nu.
Àwọn tí máa ń mú kí èèyàn ó jìnnà sí ẹbí, kó jìnnà sólólùfẹ́ rẹ̀. Nọ́mbà 1, àárẹ̀ ni ikú ẹ̀yìn ẹ̀yìn ló wà. Àárẹ̀ wà nínú ẹ̀, òṣì wà nínú rẹ̀, ìyà wà nínú rẹ̀. Ẹni ìyà bá ń jẹ díẹ̀díẹ̀ làwọn kan máa sá fún un. Jojúmọ́ làwọn èèyàn lọ́bẹ̀ ńlé, wọ́n máa tọrọ gbogbo gbà, wọ́n máa tọrọ. Ẹ báwa náà lẹ́ran kí wọ́n mánéjì ẹ̀ báwọn fún wọn ẹja kan náà tó gbé ní fi rí síbẹ̀ mu. Níjẹ̀ta kí ló fún ìrú mu fún wọn, ẹ kọjá bẹ́ẹ̀ lónìí. Kò sí mú kí wọ́n máa dènà sí, wọ́n sì máa sọ̀sọ́kúsọ sí i lára. Ọba gbogbo ẹ̀ wá ní ikú ẹ̀ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ọ̀rẹ́ mi ìmáàmù mi ń bẹ láàrin, wọ́n á lọ jòkó láàrin bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni olólùfẹ́ wa púpọ̀ ni wọ́n. Ìmáàmù wa ní Mádì, wàlí Ọlọ́run. Ẹni Ọlọ́run bá bàrà tí para rẹ̀ mọ́, Ọlọ́run ní lálàsí rẹ̀.
Àmín.
Gbogbo ẹni tẹ́ ẹ ṣe àmì fún wọn. Àtẹ̀yìn àtọmọ ẹ̀yin ò ní lálàsí.
Àmín.
Ẹ dákun torí Ọlọ́run náà, àwọn ọmọ ìyá làwọn náà wá dá wa ló ti dáa. Wàhálà ló kàn pa wá lérí. Ní ò ní jẹ àti tí ò ní jẹ. Bọ́ bá rí ní tí ó jẹ àti tí ó jẹ tán, yóò tún máa wá sí wàhálà ní tí ò ní jẹ àti tí ò ní jẹ. Ẹ pé Allahu Akbar. Kálómi bá ṣètò ohun tí ó lò, yóò tún ṣètò ohun tí ò ní lò mọ́. Ohun tí ó lò níwọ̀nba kára eré wa pé ni. Bí wọ́n bá ti kọ́lé kan, tó yọjúlé mẹ́rin sí i, wọ́n mú kan, ìyàwó rẹ̀ mú kan, àwọn ọmọ ń gbé kan, ẹ̀fì kankan rẹ̀ bẹ́ẹ̀ nǹkan bá kí ẹ máa lọ yàrá àṣàlẹ̀, ó ti tú ọ̀. Torí ìjọ ọba ti kú, òun ò ní pé ẹṣin sínú yàrá òun. Èyí tó jẹ mọ̀ bẹ́ẹ̀, ẹrú Ọlọ́run kan nílùú Ẹ̀pẹ́, olówó ni, Ọlọ́run á kẹ́. Ẹni Ọlọ́run bá kọ́ lọ́gbọ́n tó bá gbọ́n láyé yìí, palẹ̀ má àlìjánnà àlìkìyámà yóò ti máa kọ́ ọ látàyé. Kò dìgbà tó bá lówó bá mú, èyí tẹ̀ ń ta adìẹ lọ́jà, adìẹ 1,500, tó bá ti bá di 1,700, àpò kan ti tó. Mọ́ta kókó àbí kókó kò 10, kókó kò 15, títí tẹnu wọ́n fi wá rọ́jú rà tí ọlọ́dún gbàgbọ́. Ọlọ́run kẹ́mi lónìí kọ́ kí ọ́ o. Mo bá díẹ̀ ṣàpèjúwe ní o, ńgbà màmá jẹ́ yàrá díẹ̀. Gbogbo ohun sẹ́yìn òkú náà ni o. Ẹjẹ́ ara àlìjánnà lára rẹ̀. Ọlọ́pàá kan mú mi, ọwọ́ òwe mi oníkinní kan, pólísì kinní kan ló wí, escort àbí kí ló wí, ó ní òsín nínú òwe mi nítọ̀. Bó ti ní òsín, mo gbà pé òsín ń bẹ̀. Àmọ́ gbogbo sẹ́lẹ̀ yẹn máa ṣiṣẹ́ àlìjánnà o. Lẹ́yìn tó èmi rẹ̀ ń wí lọ́wọ́ yìí, ó ṣiṣẹ́ àlìjánnà ni àbó ṣiṣẹ́ ẹ gbàgbé yẹn máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ̀yin àfa yẹn nù, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Iṣẹ́ àlìjánnà mo fẹ́ ṣe. Gbogbo sẹ́là á ṣiṣẹ́ àlìjánnà. Gbogbo sẹ́ nìyẹn ti ṣiṣẹ́ ẹ̀ná ń bẹ̀. Ẹrú Ọlọ́run tá a wí, ẹgbọ́ ọ̀rọ̀ rẹ̀ kú wọn fi mú wá sí rẹ lọlé lónìí. Gbogbo ẹ̀yin ọmọ, ẹ̀yin ọmọ ọmọ, ẹ má já ní yín o, ẹ má pé a ti lọ o. Ẹ dákun, ẹ máa dé àyín torí Ọlọ́run. Ẹ jẹ́ wọ́n mọ̀ yín nílé alágbè níhìn wípé àwọn ọmọ ìyá wa àkànkẹ́mù, ìyá tó náà ti lọ fún òfin yín lẹ́nu. Wọ́n máa wá wí sínú pọ́lọ́hùn nífẹ̀ẹ́ yín náà lẹ̀ o. Ẹ sì sọra yín mú, ẹ rò pé ẹ ti pọ̀, ẹnu wọn tí mo rí kànú ẹ pọ̀ jù bẹ́ẹ̀ lọ o. Ẹ dira yín mọ́, ẹ sọra yín mú lóṣooṣù ọwọ̀ ti pè fún ẹbí nù wa. Gbogbo wa ni ẹja sowọ́pọ̀ ká dira wa mú. Ẹni alókùn láyé lẹ́pẹ́ yìí wá sí ń bẹ lára rẹ o. Sẹ́nígbà tí ń bẹ láyé, ọkọ́ ilé kan, ilé náà lágbára púpọ̀. Kí n mú ẹ̀sáǹpù léhùn wá kẹ́lẹ́ mọ bí léhùn ti tó. Sitting room tó wà nínú léhùn méje ni. Ẹ wá fojú ya yàrá tí ó wà ń bẹ̀ báwọn. Sẹ́wárí sitting room kọ̀ọ̀kan, ó ní ó kọ̀ọ̀kan tó sọ. Ó pè kan ní fílà, ó pè kan ní rọ́ọ̀kì, ó pè kan ní wise, ó pè kan ní ọ̀pọ̀ ló kọ tó sọ̀kọ̀ kan wọn báwọn. Bẹ́ẹ̀ bá ti lẹ́ ẹ fẹ́, bẹ́ẹ̀ bá ti dé, bẹ́ẹ̀ bá ti tó mọ ní òfìgbà yẹn lálejò síbẹ̀. Ìkan wá ń bẹnu sitting room méjèèjì yìí. Ìtẹ́ ẹnu rẹ̀, ìtẹ́ funfun báláwú ni. White náà fi tẹ́ gbogbo nu sitting room yẹn ní rọ́ọ̀gì wọn. Wọ́n á fi fóòmù sí lábẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ́ báyìí, yóò mú ọdí ọrùn ẹsẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ tẹ̀, ìwọ náà máa bíra rẹ pé sí mùsùlùmí tẹ́kínì. Ó tún sáré lọ fọ ẹsẹ̀ rẹ torí òun ní fẹ́ kó gbé ará abúlé lè yí. Níbi tí wọ́n tọ́jú inú ilé òde. Lọ́dọ̀ rẹ bá ń pẹ́ Allahu Akbar. Ẹrú tá a wí yìí bá jáde láyé. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ní àwọn olówó, ẹni tó ń sọ ọ̀rọ̀ yìí fún mi. Ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ ni dákun máa sọ àwọn ẹ̀yìn tí wọ́n bú sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ọ̀rọ̀ wọn ń dún nínú làákàyè mi. Ní sì ń pè mí padà sí déédéé gbà mí náà wà ní déédéé wọn. Bí táyọ̀ jòkó ká tó máa jọ sí báyìí. Àmọ́ ti kọjá. Bí wọ́n ti máa ń wí o, ń dá mi padà sẹ́yìn. Ẹ Yorùbá nábì ni. Àgbà wa búra bẹ́ẹ̀ òsè ọ́ rí. Ta ni òsè rí? Àfáà ńlá mi fẹ́ tọ̀ lẹ́ẹ̀kan. Àti wá sọ pé mo fẹ́ tọ̀ kò rí bí wí, ní wá ń sunkún ẹkún lóbi pé òun fẹ́ tọ̀. Nígbà táwa níta kúrò ní ilé ẹ̀kan táwa kí wọn bẹ̀. Kọ́rọ̀ mi ọmọ gùn.
Níjọ́ tẹ́ni yìí wá jáde láyé, ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ ní sọ̀rọ̀ yìí fún mi. Ó ní gbogbo èèyàn ti wá pé wọ́n fẹ́ bò mọ́lẹ̀, wọ́n bà sírí ẹ̀. Allahu Akbar. Wọ́n pé ẹ máa sàlùwàlá, ẹ máa sàlùwàlá, ẹ máa gbómi bóde, ẹ máa gbọ́ àṣírí ńláńlá tí ń bẹ́ńbẹ̀. Nígbà wọ́n sàlùwàlá, kálukú wọ́n sàlùwàlá tán tó pin kí wọ́n gbé e kó tẹ̀ tó débi àlùwàlá, wọ́n fẹ́ lọ bò mọ́lẹ̀. Ní wọ́n bá ń tẹ̀ kọ̀kọ̀, wọ́n bá pè sẹ́yìn, wọ́n bá tún ṣe mítìnì kan, wọ́n ṣe mítìnì àwa kan, wọ́n ti pe àwọn kan. Ẹ pé kí ló ń ṣe mítìnì sí? Wọ́n ń pé ibo láàbò mọ́ tí ò ní banú lé ìjẹba yìí. Táwọn yẹn bá rí tòní kọ́kọ́ máa rí sàárè. Gbogbo wàhálà tó ṣe wọ́n rí nírí pé yóò bà á jẹ́ báwọn bá sin sí ìwọlé. Ẹgbẹ́ wo làwọn lè ha mọ́ o? Àkàgbé ẹgbẹ́ sẹ́gbẹ́, ẹ má gbé sẹ́gbẹ́ géètì, ẹ̀rú ọmọ bàwọn èèyàn báwọn. Ẹgbẹ́ gbé sí ààrẹ, ẹ má gbé sí ayọ́ balẹ̀ di àlìfẹ́ lòun lọ́jọ́ iwájú. Gbogbo wàhálà tó ṣe wọn ò rí mọ́. Jẹ̀mọ́ ẹ ní Allahu Akbar. Ẹnu wọn wá kò pé ẹja lọ sí sẹ́yìn kùlé níbi ẹnu ọ̀sọ̀rọ̀. Níbẹ̀ wọ́n fẹnu kò sí, wọ́n á gbé e débẹ̀. Allahu Akbar. Wọ́n ti gbẹ́ sàárè tán, wọ́n fẹ́ bò mọ́, wọ́n ti kógi kalẹ̀. Nígbà wọn mọ̀ pé ẹ máa gbé síbẹ̀, ẹja fẹ́ díẹ̀, ẹja ṣe díẹ̀, òjò tá a wí yóò sú lọ́ba dàálẹ̀. Bó ti di wàràwàrà wọn, ẹ wo àwọn òtún ní ṣe wàhálà àti tún rù wọn wọlé mọ́ o. Ẹja máa ẹja máa ẹja máa bò báwọn náà ni, ẹja máa bò báwọn náà ni. Wọ́n kàn sáré bo tó jòjòjò wìrì nígbà ẹ má wo nọ́mbà níbi igi mọ́, ó ti di wìrì bọ̀ ìgbà wọ́n sà kan sá wọ́n sà rọ pẹ̀bó. Ọ̀rẹ́ rẹ̀ tí ń wí fún mi, ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ ni. Ẹni yóò ti wọ bíi 150 báyìí àbí kó súnmọ́. Bẹ́ẹ̀ni rẹ̀ bá jọ ń rìn yóò já mi lẹ̀ torí àmì Ọlọ́run ni bàbá náà. Ẹ pé Allahu Akbar. Gbogbo tí wọ́n bá ń sá fún pé jẹ̀díjẹ̀dí ni òun ló wọ́n máa wọ́ mọ́dọ̀ ní ọmọ jẹ. Ó ti lé 150. Sórí pé nǹkan jíjẹ kí ń pa wá. Níjọ́ tó bá kú nǹkan kan ò ní lékún bẹ̀. Àmọ́ kálukú ó ṣọ́ra fún un tí ó jẹ kọ́ ọmọ jẹ jẹkújẹ máa ń tiẹ̀ tó yẹ kó jẹ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ má sọ tẹlòmíì má tiẹ̀ torí ìjọ́ tó fẹ́ sọ ọ̀rọ̀. Ẹ̀rú Ọlọ́run kan lọ wá sí àti tí ń ya o ẹ Yorùbá ní Muhammad. Ẹ jẹ́ ń dá dúró báwọn kí n máa lọ lọ́rin. Ẹ máa gbọ́ nígbà míì. Ẹ fẹ́ gbọ́ parí ọ̀rọ̀ náà. Ọdẹ gbọ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Ń pọ̀ wájú bàbá wọn. Ń parí ẹ̀ nísìn. Ọ̀rọ̀ kan ló sáré wá láti ta ọ́ jí pé ẹnìkan lọ wá sí ni wọ́n bá sọ fún un pé mímí wa, ọ̀rọ̀ wa, oúnjẹ wa, mímí wa, rírìn wa, ó níye o. Lọ́ba rò lẹ́mi pé ah ok, kí wọ́n má bàa fi tètè máa kú, òun ò ní máa mí léra wọn ni. Wọ́n bá ti mí díẹ̀, òun máa sẹ́mi. So wọ́n máa tọ́jú ẹ̀ díẹ̀ díẹ̀. Sẹ́ni pé ń tara rẹ̀. Sẹ́ni tó bá ti wá sẹ́mi pé kí wọ́n má fi mí púpọ̀, nígbà tí wọ́n bá darí dé, gbogbo kárí over yóò tún mélé sí. Ẹnì kan ò rí fún tó gbára pé wo yóò wọn ní sùúrù ìjọ tó wọn bá kúrò láyé. Gbogbo wàhálà tí wọn náà fẹ́ lọ. Ẹ ń jẹ wọ́tàmílọ̀, ẹ jẹ tinú, ẹ tún jẹ tẹ̀yìn. Ọ̀sánbà ní bara, ṣé bọ́ọ̀ fẹ́ kú náà ni? Níjọ́ tó bá kú, agbára wọ́tàmílọ̀ ò ní ká. Nígbà tí wọ́n bò ti ẹ̀pẹ̀ tí ẹ̀pẹ̀ bẹ́ẹ̀ wìrìwìrì wìrìwìrì tójótójó bẹ́ẹ̀ ni wọ́n rọ bẹ́ẹ̀, ibì kan ò bò, ibì kan bò, wọ́n sá ṣe é bẹ́ẹ̀. Ọ̀rẹ́ wa ti ń wí fún mi tí mo wí yìí tó ti lé ní 1+ yìí. Ó níbi tóun jòkó báyìí, omi ẹkún òun ọmọ ibi tó ti wá, omi ń jáde lójú òun àtàwọn ọ̀rẹ́ àwọn pé ah, ṣé bí ó ti sẹ̀yìn àwọn náà ní? Gbogbo táwọn ní ní dúkìá kò ní ràn án, kò ní dá wọn dúró láti mọ́ àwọn lé mọ̀ báyìí, torí wọ́n ti rí i pé òun sì bó jẹ kán ṣe èyí tó wá ṣe ní láàánú. Ó nígbà wọn sí tómítómí ti rìwìrì tán, kálukú ń sáré gbà ojoojoojo. Yàrá nọ́mbà 7 tó ga jù ní síbi tí wọ́n fi tẹ wáìtì tẹ́ tẹ́nìkan èyí débẹ̀, ibẹ̀ ni wọ́n ti ń tẹ́ bàṣubàṣubàṣubàṣu báyìí. Ah, ó ní lẹ́gbẹ̀ẹ́ kan táwọn jòkó làwọn máa ń wò wọ́n tán fẹ́ràn bọ́ tẹ gbogbo bẹ̀ báyìí. Yéè, òun pe ajé o. Ha, kọ̀yà sẹ́ni jókòó, ẹ má tẹ̀bẹ̀ ń lẹ̀ mọ́, ẹ má tẹ̀bẹ̀ mọ́, ẹ kó mẹ́ o. Bẹ́ẹ̀ mi ẹ̀ náà ti máa wí, àwọn oníyàn tẹ́ ní ìmọ̀ ẹ̀ ẹ̀kọ́ mẹ́, ẹ̀kọ́ mẹ́, ẹ̀gbá rẹ̀ kó mi, èmi ti máa ń sálọ àlá ẹ̀ lórí bí ń tara rẹ̀. Tó bá kú láyé, ibi tó máa ń sùn lérí bẹ́ẹ̀dì rẹ̀, wọ́n máa tẹ̀ báṣubàṣu báyìí. Torí pé tó bá kú, aṣọ tó wọ̀ kẹ́yìn tó bá dá àwọn ò ní fẹ́ kó gbé lọ. Pé ẹ bá tẹ̀ tí fẹ́ kú, ó ti máa sáré bọ́ ọlọ́run rẹ̀ tí bá ti ń bì, òun ò ní fẹ́ kó stay rẹ̀. Nítorí pé ní téèyàn bá ṣe gbẹ̀yìn, ẹlòmíín wà láyé yìí tó bá rí n tó dùn mọ́, ẹkún ní ọmọ sun. Sáwà torí pé ń sunkún, á gbé òdùn mọ́. Bẹ́ẹ̀ lómi bá rí n tó dùn, yóò bu ẹ̀rín ni. A ní ẹ máa lọlé, ẹ rí mi báyìí, ẹ máa lọlé o. Ẹ má rò pé ó dùn mọ́, ó dùn ún náà ni. Bẹ́ẹ̀ náà ló kú mi tó bá fẹ́ lọ, tómi bá ń jáde lójú rẹ̀, ẹ má rò pé kọ́dà ó sun kúkú ni.
Èyí wọn dájọ́ rẹ̀ pọ́ máa náà ni àwọn òsì pé lọ́mọ àlìjánnà. Ọlọ́run nìkan lọ́mọ bíi tí kálukú ọ̀ darí sí. Ẹnu ìfura tẹ́mi ń fún ọ lára bọ́lọ̀ bá ti kẹ́ ọ má jẹ tẹlifíwọ̀n má tiẹ̀ o. Sẹ́ẹ̀rẹ́ ni wọ́n bá jẹ ní tí ọ̀yẹ́ kọ́ jẹ máa ń tọ́ jẹ. Torí ń tà ń jẹ ẹ̀dá Ọlọ́run bí rẹ̀ ń bẹ nínú ẹ̀ tó gùn jẹ wọ́n lọ́lọ́ ọ̀rá lọ́jà lóòótọ́ o. Ẹ bá àwọn ẹlẹ́sìn agolo méjì, ẹ bá àwọn ẹlẹ́sìn ike méjì, má fọkàn sí pé wọ́n ló kó jẹ tán yẹ́nyẹ́. Nínú rẹ̀ sì tọ́ ra ń èèyàn bí rẹ̀ lè jẹ, àwọn eṣinṣin lè jẹ, èèrà lè jẹ. Tó bá yẹ pé ni wọ́n á jẹ́ alájẹjù àti alájẹ tán pé àwọn jẹ kínní ìtàn ni. Torí ẹlòmíì bàjẹ́ jíjẹ nígbà tí ń jẹ ìrẹsì tó jẹ tán nù ké ìrẹsì tá a fòróró sè ọwọ́ ajẹ tán kò jọ́ mọ̀ kán ṣòfò, ó tún wá yọ síbi kalẹ̀ ń tún fìkà ńlá omi tòrò náà fi òróró sè. Báyìí tẹ̀ jẹ́ kó tún dáa kí ni ń bẹ lára òróró náà fi ìrẹsì sè tó tún la alájẹtán ni ọ̀nù. Ẹni ọba jẹ́ bẹ́ẹ̀ tó wáyé pẹ́rú bẹ́ẹ̀ ni tó bá jẹ́ ti èèrà mọ́ tẹ̀sísìn mọ́ ti kankan mọ́ tó yẹ pé àwọn èèrà tẹ̀sísìn ń ìjọra ni wọ́n ń gbé wọ́n sì gbọ́dọ̀ jẹ́ mbẹ̀ wọ́n ló sì jẹ́ ńlọrin yìí kìnnì kan tarí ẹ lọ́wọ́ ọkọ̀ lọ́gbọ́ ibẹ̀ kan máa là lọ́lẹ̀ jàre torí ìfẹ́ pẹ́ débi prógáàmù yìí. Ọ̀ ń sọ̀kalẹ̀ níjọra ń bẹ abẹ́ bíríìjì ní pọpọ́ọ̀fù tó ti rà nìbàdàn tó ti tutù tó ọrọ́ jíjẹ alájẹtàn ò tó fẹ́ lẹ̀ sọnù èyí bí ọkàn bí ọ nígbà kí ni a ṣe ọgbọ́n wọn kì í lọ bí ẹ lọ bí ṣe abẹ́ bíríìjì mẹ́rin bọ́ ọba ti di gọ́rọ̀rọ̀ àwọn ìrà òkè báríkà ọmọ àlè ní tí wọ́n lájẹ tó gbé mi ó ti wá pọ̀ kalẹ̀ fún wa bọ́lọ̀ ń bá tóbi lọ́dọ̀ rẹ̀ pé Allahu Akbar.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni ó tó báyìí ẹ wá sinmi bẹ́ẹ̀ yẹn bá wá rìn jù yóò béèrè pé ó ti rí tẹlòmíì mọ́ tirẹ̀. Bẹ́ẹ̀ ni òde ó ní ìtọ́ lọ tó ní lọ tẹlòmíì. Gbogbo tí mo wí yìí kí wọ́n tó bọ̀ yẹ̀ wò ìwọ fúnra rẹ̀ máa yẹ̀ wò. Ẹ dákun ẹ so ẹbí yín pọ̀, ẹ sì sowọ́ pọ̀ dáadáa nítorí Ọlọ́run yàtọ̀ sí ẹbí màmá wa àtẹ̀yìn ọmọ ọmọ gbẹ̀yìn tẹ́yìn náà wàlí Ọlọ́run. Ọ̀rẹ́ wa Ájì wa Tajudeen Istijaba òun ló mú ìmọ̀ràn ẹbí wa a máa ṣe mítìnì ẹbí gbogbo àwọn ọmọ ìyá wọn tó wà ní darí wọn wà wálé wọn wà daṣọ kan náà wọn wà wà nkárá kọ́lẹ̀ yìí tí èèwọ̀ náà ń fẹ̀rọ̀ ju wọ̀ ó lè má dé fìlà sí láàrin wọn. Wọ́n sábì sàmì pé ẹbí wa ọ̀kan ni ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ torí pé ẹni tó ọ̀kan ẹbí kún bí ta bá lé ọ ilé yìí lọ́mọ bọ̀ wá. Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ah, èèyàn mẹ́rin náà ló tẹ̀ fẹ́ràn rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Èmi máa ń fẹ́ràn ẹni wọ́n bá fẹ́ràn ànábì púpọ̀. Kò sì dáa fún mùsùlùmí kásẹ̀ máa bẹ̀ ọ́ kó tó yòókù ànábì o.
Sallallahu alayhi wa sallam.
Àwọn kan ti lọ gán nílé Ọlọ́run báyìí. Ó ṣe déédéé 2008 tí wọ́n gbéra lánàá. Lílọ wọn tá a sìn wọn tá a ju ọkọ̀ dàbọ̀ ọ̀rẹ́ mi mẹ́mẹ́. Ájú àmùtádà àgàkà ìyẹn dáadáa. Fẹ́ràn mi púpọ̀. Ọlọ́mọ́sà darí ẹ̀ dáadáa.
Àmín.
Ẹ̀rí ti sáámi kínkínní. Gbogbo àwọn tí wọ́n fẹ́ lọ káwọn náà ti gba gbogbo ètò wọn. Ọlọ́run bá yẹ pé mẹ́nu àkọọ́lẹ̀ pé yọ yẹ wọlé àdúrà tá a fẹ́ ṣe Ọlọ́run má jẹ́ ó yẹ fún wọn.
Àmín.
Sẹ́rẹ́ ni ó sáámi dénú ó sì mọ̀ pọ́ lọ.
Àmín.
Ọba tó ṣàánú arákùnrin kan tí ó palẹ̀ mọ́ Mọ́kà àmọ́ ń bẹ lẹ́mìí ẹ̀kọ́ òun fẹ́ lọ. Bá ní èèyàn bá sì ti dáa kò sí bí Ọlọ́run ò lè gbà yọjú sí ọ. Bí ọba sì fìyà jẹ ọ náà kò sígbà tí ò lè gbà yọjú fìyà jẹ ọ. Ẹni ó wé láwà ní Ọlọ́run bá kádà ayé pé yóò jẹ ìkó yóò yọ àyè kó òun lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ láwà nìkan. Ẹni Ọlọ́run kádà pé ó lọ Mọ́kà ọ̀palẹ̀ mọ́ nínú ẹ̀mí àmọ́ ké mọ̀ pé wọ́n lọ ó sì wọ́n lọ yáàpọ̀tù ní. Èmi á dúró sí bòròró tó ti parí ìrìn àjò tiẹ̀. Ọ̀rọ̀ tí ń wí fún yìí kì í jọ̀sẹ̀ kan lọ tí mo gbọ́. Bọ́bá ikọ́ bá nírọ́nú ẹni ọ̀sán ló wí lọ́pa èyí sì sẹ́ńtì parọ́ ló wí. Ẹni Allahu Akbar. Ọ̀kan ṣẹlẹ̀ ládùúgbò wa níhìn bí ẹ̀fẹ̀ lòun náà ẹni náà lọ Mọ́kà ọdún náà. Méjèèjì ní fi tó sọ fún ọ pé márùrà rẹ pín. Nítorí ọba ní lónìí kò dí ọlọ́wọ́ kọ́ mọ́ni lọ́la. Nítorí ẹni tó fi ṣe fáàrí lónìí wọ́n lè gbà á bọ́lẹ̀ lọ́wọ́ rẹ lọ́la. Ó mo tó fẹ́ ya kó ń bẹ̀rù náà. Ẹrú Ọlọ́run kan ó ní yàrá mẹ́fà ó sì mú yàrá kan èyí tí mo fi lọ lọ́rin nu kẹ́ yọ̀ǹda mi o torílẹ̀ ti sú òjò sì dé tán kó wọ́n dáná ilé o á dáná sínú ẹ yorùbá náà Muhammad. Ó nílò àwẹ̀ wo tún nu àwẹ̀ bẹ́ lọ́hùn ni àbẹ́ bẹ́ lọ́hùn ni ẹ̀hẹ́n bẹ́ẹ̀ gba ti Sunday ẹ̀ sàgbà Monday ẹ̀ sì palẹ̀ mọ́ fún díẹ̀. Ẹrú Ọlọ́run tá a wí yìí ó ti ní lẹ́mìí pé wọ́n lọ ájì nígbà tó dé airport déédéé ìgbà tí ọlọ́sàrò àláti ó kálá àsárì ni wọ́n ní bàálù dé.
Òun ò sí ní èrò, ó sì yàn wá ní o. Bí ó jòkó tó bẹ̀yìn tì ni wọ́n máa ń pè alálàájì kan ní yéè, ó gbàgbé báàgì rẹ̀ nítorí Ọlọ́run. Lọ́ba kó báàgì wọn lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn ìwé ìdánilẹ̀ rẹ̀ mọ̀ ní máa ń sáré lọ pé ha, alálàájì yìí gbàgbé kíní rẹ̀, yéè, kọ́ máa ní ìdádúró. Ó sá ṣe wàhálà yìí wọnú àárín ibi wọ́n wà. Nígbà tí èdè bẹ̀, ọba lẹ́nu wọn wípé bòròró náà ti parí ìrìn àjò rẹ̀, bòròró tó ti sanwó tán, ti ṣe wẹ̀ ní bá ń bèèrè pé káì, ṣé kíní tí ó gbé wa fò náà ni wọ́n ní òun náà ní bàálù. À òun ọlọ́mọ o, wọ́n ní ọlọ́bọ mọ́, ó ní gbó à olóhùn òpó òun gbowó tẹ́lẹ̀, owó ọ̀jẹ̀hún yà má pé òun kó sínú kíní àdánwò yìí. Ọlọ́run àwọn mọ́lẹ̀ kó wọn mọ́ darí wálé o. Àdúgbò màálù tóun nílé. Wọ́n ń pè ha, dákun, ó ti dà lánàá àpé pálàjì ni òun ọmọ dì ní. Àní dáwọ́ padà kẹ́lẹ́ mọ́ lọ́rùn lọ́ba náà gbé pọ̀ pa àti báàgì rẹ̀ lọ́ba jáde. Gbogbo kálukú bẹ́ẹ̀ kọ́ gbà. Lọ́ba ń pẹ́ta ní wàá lọ tí yín ò ní ṣòfò. Ìmọ̀ tí wọ́n ẹni yìí sì jọ́. Àbáwọn náà lọ tẹ́lẹ̀, wọ́n ní wọn lọ. Ẹgbọ́n kílẹ̀ wá ṣe ọlẹ́nìkan lọ gbàgbé sí rẹ̀ náà. Wọ́n ní ìrìn àjò rẹ̀ náà nù tó fi ṣèrìn àjò náà nù. Tó ti tẹ ní ó ní fún ìwọ náà gba tẹni tí ọlọmọ wá lọ tiẹ̀. Iná làbí ní o ṣe dáadáa toríjọ́ tó ní di dáadáa. Ẹ máa bùn yàn toríjọ́ tí ó ta lọ tiẹ̀ náà. Ọlọ́run nìkan lọ́mọ ọ̀la, kò sẹ́ni tó mọ̀ ọ̀la. Wàláhì ẹni ìmọ̀ lọ Mọ́kà ọdún náà o. Mọ́kà àbòròró ó padà lọ ó sì dé. Ẹ mú yàn lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, àbá kan ṣàdúrà ní sáìdì ẹrú dá lọ́dọ̀ wa ní. Ó ti pẹ́, ọdún náà pẹ́ díẹ̀. Àwọn ní gbogbo ẹni tó bá ṣe láwùlà méje méje ẹ lọ Mọ́kà ọdún ni. Ẹnìkan wá ń gbóyún náà, ọwọ́ ayé ń gbé mọ́ báwọn náà ní Mọ́kà yìí sì. Mọ́kà tó ń wọ́n bí nǹkan mi, kì í wọ́n tó báyìí ń gbà wọn o. Ìyẹn wà lálà méje yára lọ Mọ́kà. Lálà méje wá gbé yàn lọ Mọ́kà. Déédéé gbà tó yín mú olówó kan mo fó kọ ẹ̀ sí sàárà ládùúgbò yìí náà ni. Wọ́n ní wáyé tó yín mú, àbá yìí ní ń tàn wá. Ní ká ṣe láwùlà méje, á lọ Mọ́kà. Náà lọ wá yín mú ní à àlùbáríkọ̀lá pò yín mú, ó sì lọ Mọ́kà lọ́dún ni. Bóun náà ti yín mú lọ Mọ́kà nù. Èyí ò gbé ọmọ gúnyàn kí bẹ́ẹ̀ mí náà fẹ́ gúnyàn lọ Mọ́kà. Ọ̀dọ̀ Yorùbá náà mọ̀ ọ́n. Ẹni tó bá sàámi tá a bá gbọ́ níhìn, Ọlọ́run ṣàánú rẹ̀ ọlọ́ Mọ́kà ọdún tí ń bọ̀. Ẹni máa mú wá sí ìlọlé o. Mo sọ nígbò ní lọ́dọ̀ ìmáàmù níbi tí wọ́n rán mi lọ, bàbá ìmáàmù mi ní Mọ́bì. Ẹrú Ọlọ́run kan ó ní yàrá mẹ́fà, gbọ́ wá sí tiẹ̀ ń bẹ o. Torí pé wá sí kò sẹ́ni Ọlọ́run ò lè rán. Nílà sáàlì á, gbogbo ẹni wọ́n bá ṣe rere láyé, fálì nàfsíhì, ó ṣe kalẹ̀ lera rẹ̀ àtọmọ rẹ̀ ni. Wàmọ́ ní àsáhà, ẹni wọ́n bá ba ẹbí jẹ́, tọ́ba lébànà jẹ́, tá a wí tí ọ̀dáhùn tó ní kọ̀sẹ́ni tó mú un, fáàlì ha ọtọ́jú ẹ̀ kalẹ̀ ni. Ó lè jóun, ó lè jọmọ rẹ̀. Ẹlòmí ó ti dáràn kalẹ̀ látọjọ́ tó ti pẹ́, bọ́ bá dákọ̀ níbi tó ti ṣe ríire ní ẹ ìwọ lọ ń jẹ́ báyìí, ẹ̀yin lọ́mọ rẹ̀, ẹ jòkó à ń bọ̀. Ó lè já sóore fún bàbá òun bá ṣe eré, bí ìyá òun bá ṣe eré, wọn á ní wọ́n mọ̀. Èmi náà jèrè irú ẹ̀ níjọ́ kan, ìrìn àṣẹ wa ń yà kí n rọ̀lẹ́ yìí báyìí o. À ń darí Èkó bọ̀ ni, mo máa ń wí gbogbo àyè. Mo jèrè ẹni tó ṣe rere, kìí jẹ́ ṣe ẹbí mi, kìí ṣe ìran mi, kọ́lá àwọn ọmọ rí. Àmọ́ ní tìtorí pé ó ṣe rere, Ọlọ́run ní kí n jèrè rere rẹ̀ tó ṣe. Iná ló fi já sí pé bẹ́ẹ̀ yẹn bá ganú ẹbí yín, ẹ má gbìyànjú kẹ́ ẹ fà á wálẹ̀. Àwọn náà ara ṣẹ́ ní ẹbí láíláí, àwọn náà yàrá ní nímọ̀ ni. Sórí tí ọba ti nímọ̀, wọn ó gbé ọlá lẹ́yìn kó ń bẹ̀. Wọ́n máa jẹ́ ọ̀nàrẹ́bù ń bò mí. Bẹ́ẹ̀ bá jẹ àǹfààní ọ̀nàrẹ́bù báwa náà wá kí wọ́n ah ká nígbà tí kinní sì fi wà ń bẹ̀ ni. Ẹ̀já débẹ̀ wò, arábùrẹ̀ à ẹ̀ mọ ilé kinní nílé wa, ẹ̀sùn ẹ̀yìn náà, à ṣe mítìnì mọ̀lẹ́bí lọ́wọ́. Ọ̀nàrẹ́bù lẹ́yìn ijó ni wọ́n ti gbé lọ bòmínú. Bẹ́ẹ̀ nìkan bá ganu lẹ́yìn, tẹ́ ẹ bẹ́ẹ̀ di tẹ́lẹ̀ tó ṣubú wíì. Gbogbo ẹni tó tara rẹ̀ ríṣẹ́, àwọn náà ò ríṣẹ́ mọ́ o. Gbogbo ẹni tó tara rẹ̀ kọ́lé, àwọn náà ò dó lé mọ́ o. Gbogbo ẹni tó tara rẹ̀ gbádùn, àwọn náà bẹ̀rẹ̀ sí ní jìyà nù. Lómi já gọ́ọ̀mẹ̀ntì dá abẹ́ nìkan, ó lè jọ ọmọ ẹ̀gbọ́n rẹ̀ àbábúrò rẹ̀, ẹ̀yà àdúró ti gbágbágbá. Máa tẹ̀lé kí wọ́n pò wọ́n ṣe gọ̀bá wọn. Kí ló tó ń sẹ́rù rẹ̀? À, ó yé mi. Ṣáàjì máa tẹ̀lé. Bọ́ ọba ìbínú kan tẹ̀lé ọ̀tọ̀ kankan, gbogbo ohun tó rí ṣe láyé, ó rí ṣe lára rẹ̀. Torí pé ẹlòmíì ìṣẹ̀mí àfòmọ́ lọ́wọ́ ṣe láyé. Ẹlòmíì ìṣẹ̀mí ìtàkùn lọ́wọ́ ṣe láyé. Ẹlòmíì ìṣẹ̀mí ìlàlẹ̀wù náà lọ́wọ́ ṣe láyé. Ah!
Máa ṣe wá ya kùtùkùtù lónìí báyìí Ọlọ́run. Ẹ yòǹbá ànábì bá ẹni ọba ganu ẹbí ẹ má jẹ́ oṣù wú o. Lọ́lẹ́ jàǹbáni rẹ̀ làwọn bá ń darí wa bọ̀ là ń darí Èkó bọ̀ ní wọ́n bá mú mọ́tò wa. Mo ti wí àmọ́ mo fẹ́ lu àárín kan bẹ̀. Dídá mọ́tò tí wọ́n dá mọ́tò wa dúró, wọ́n béèrè ìwé ìrìnnà, ìwé gbogbo ẹ̀ lọ́wọ́ mi. Ọlá pé mọ́tò òun tuntun wọ́n ṣẹ̀ṣẹ̀ bùn mi ni ara mi ń yá yakúyà. Àsọlọ́run mú mi lé wọn lọ́wọ́. Bọ́lọ́run tí máa ń mú ahun tí ó dẹ gbèsè sí. Ahun tẹ́ máa ń lọ bá pé ẹ dákun ẹ bò mí láṣìírí. Pẹ̀lú ògo Ọlọ́run fún yín jọ Sunday tí ń bọ̀. Ọlọ́run rí mo sì wá kálálà náà lọ wá ní ká tó kó fún wọn. Bọ́ bá rí gbà bọ́ba tó wá lọ tán iṣẹ́ tó yẹ kó dáre kan máa lè. Ìyá ló kọ́ mọ́ fún mi mọ́ bí ayé dé lónìí. Lọ́mọdé sàgbákò máa máa wá lé kí. Kára mọ́ ní ju iye tó béèrè òun lọ wọn ò fún un ni. Ee má fún un. Gbèsè lọ́lọ́run ìránṣẹ́ wọn náà. Ẹ̀rín lè rọ̀ gẹ̀dẹ̀ lódò ọba. Ìbànújẹ́ ní ìfìrà mọ́ ń gbá kéyà. Tálá wa mọ̀ pé bí ó ti rí nbá sì mọ́ra. Tẹ́ bá ti ń pè inú ẹbí ẹ máa dáhùn. Kí n mọ̀ ya làwọn ọlọ́pàá bá mú mọ́tò wa, inú mi ń dùn. Àmọ́ ńgbà tọ́lọ́run ó mú mi, ńgbà wọn wò wí wo gbogbo nǹkan tán. Nígbà wọn sí bọ́nẹ́ẹ̀tì mọ́tò mi bí ẹ́ńjìnì nọ́mbà. Nígbà Ọlọ́run ti mú mi lé wọn lọ́wọ́. Wọ́n ní nínú nọ́mbà nínú ìwé tó wà lọ́wọ́ àwọn Q iná ní ẹ́ńjìnì nọ́mbà. Àmọ́ ńgbà táwọn wo orí nọ́mbà lórí mọ́tò Z ló wà ńbẹ̀. Bó ló ti yàtọ̀ àbá? Mo ní wọ́n bùn mi. Ó ní ní ìkẹ́wì yìí ní dèdè aago 1 òru kọjá ìṣẹ́jú 15 àbí 14. Bẹ́ẹ̀ ní ń gbọ̀n báyìí. Ó ní àbá ẹ dọ̀bíìsì wa ní Mọ́níyà. Ẹ lọ ṣàlàyé ibi ẹ bá ti rí mọ́tò mi. Ẹ dákun wọ́n bùn mi náà ni. Alẹ́ lọ wí lọ́hùn-ún. Bẹ́ẹ̀ bá fẹ́ tẹ̀lé wa, ẹ sáà mú 20,000 wá kẹ́ ẹ máa lọ lé. Bẹ́ẹ̀ tí ń wò yín bẹ́ẹ̀ lèmi náà ń wò. Tọ́ èmi náà ti rí bí ọwọ́ ti tẹ̀mí báyìí. Ẹ wo ń tọ́jọ́ mí ni, ẹ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ ṣe dáadáa o, torí ẹlòmíì ní pọ̀rọ̀ à ń bọ̀ wá jẹ́. Ẹni ó bá ṣe dáadáa òjò ẹ̀ lè jẹ́ tán tẹ́lẹ̀. Torí bọ́ ọ̀dà ko ò lè mú tán. Yóò kọ kàkan tẹ́ gbàgbé táwọn ẹranko, ẹyẹ ko, ewéko, àwọn ẹranko àtàwọn ẹyẹ oko táwọn náà jẹ́. Wọ́n sì ṣàdúrà fún ọ. Ẹrú kan hàn tú lọ́wọ́, ó kì kálàmù wọnú dáadáa. Déédéé gbàjọ́ ọmọ hàn lè ṣiṣẹ́ balẹ̀. Lọ́ba ronú pé ọ̀dọ́ tí wọ́n jẹun bóyá ebi ń pa kínní yìí. Wọn ò kúkú níyàwó ní bàbá. Lẹ́nu ìṣẹ́jú díẹ̀ tẹ́sísìn wọn mú tó yóò tó ní alhamdulillah. Ọlọ́run ní wọn tó fún un ní sùúrù dé jẹun yóò yìí, kò sì dán ọmọ náà mọ́. Látara pé sísìn jẹun yóò ọ̀dọ́ máa àlìjánnà. Tó sì fi kúrò láyé, ò ní ráhùn kó rí nǹkan jẹ. Òun fọkàn sí pé báyà ńgbà tóun tètè máa ń jí ni gbogbo ẹ̀mí ń jí pépépé. Eṣinṣin jó ní ní gbére rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tó sì dájú tí wọ́n tọ́ tó sí kò sí kò sí kò sí. Torí kò sí tó fi ń wí yọ padà sẹ́rí wá. Yọkàn pé mo dé o. Ní wọ́n bá mú mọ́tò mi. Ní wọ́n bá ní máa mú wá. Mo ní wọn ò ní 20,000. Lọ́ bá kówé àti gbogbo nǹkan mi. Ọlọ́ọ̀kọ́ fọ́gà wọn nídìí ọkọ̀. Ọ̀gá òun fi driving license mi na mọ́tò báyìí, bọ́nẹ́ẹ̀tì báyìí. Ní sì ń sẹ́wọ́ sí mi. Lójú rẹ̀ lé bí gbogbo làwà lé. Lẹ́nu pé súnmọ́ mo ní Ọlọ́run ò sì ṣàánú mi. Wọlá ìlú Ìlọrin tí wọn fi àbòsí tẹ̀lú náà tó ipá Kùránì wọn tẹ̀. Àti ẹbí mi tí ó bàjẹ́ lọ́wọ́ mi rí, tí inú èmi èé sì bàjẹ́ sí tẹnì kan rí. Tí wọ́n bá lọ́ dáa fún yẹn kan, ní tí kọ́kọ́ rò ní pé ó lè dáa fún mi náà. Èyí wà á rẹ́ ní gbígbà tó ti dáa fún mi kalẹ̀. Èmi ò banújẹ́ sí yàn rí láyé. Èmi ò jẹ́ ẹ̀rọ kéègùn mọ́tò láyé, mo rò pọ́ kàdà ní gùn tí fi jáde láyé ni. A máa dé bàǹdìrì mẹ́yìn kárí àmọ́ sí ní báyìí. Àwọn tó bá mọ́gbà náà, tó bá sì wà lágbádá, èyí ìyá yín wà ká, wọ́n wá fi yókù jòkó báyìí. Èyí máa wá sí lọ yá. Inú mi bàjẹ́ má láwọn ọ̀rẹ́ wa tán gùn kọ̀. Bóò ní àpàdé ẹmọ́ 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 àpàdé lọ. Torí mi náà kà sí pé lẹ́yìn Èkó tọ́kadà yóò lè gbé mi lọ. Ní kàràkàrà yìí kò síbi tó mi náà lè. Nígbà Ọlọ́run sì wá yí padà sí mọ́tò nǹkan, ó pé Allahu Akbar. Ẹ gbà mí láyè kí n jòkó o, àròyé yìí pọ̀ o. Abẹ́ máa gbọ́ yòókù ń gbà mí.